Ipò Aláàfin, èyí lohun tó ṣẹlẹ̀ ní kóòtù lásìkò ìgbẹ́jọ́ tí Ọ̀yọ́mẹ́sì pè ta ko Mákindè. Ilé-ẹjọ́ ti da ẹjọ́ tí àwọn afọbajẹ ìlú Ọ̀yọ́ pè ta ko gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjiníà Ṣèyí Mákindè àti ìgbìmọ̀ ìjọba rẹ̀ lórí ọ̀rọ̀ oyè ọba Ọ̀yọ́ nù. Lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ keje oṣù kọkànlá tá a wà yìí nígbẹ́jọ́ ọ̀hún wáyé nílé-ẹjọ́ gíga ìpínlẹ̀ Ọ̀yọ́ tó wà nílùú Ọ̀yọ́. Gbogbo àwọn olùpẹ̀jọ́ márààrún kò yọjú sí kóòtù nígbà tí ìgbẹ́jọ́ ọ̀hún, èyí tó bẹ̀rẹ̀ lọ́jọ́ Ajé Monde ọgbọ̀njọ́ oṣù tó kọjá, tún wáyé, ṣùgbọ́n àwọn agbẹjọ́rò wọn lábẹ́ amòfin Ṣọ́balójú tí í ṣe olórí wọn rọ ilé-ẹjọ́ láti fún àwọn láǹfààní láti fi ẹjọ́ míì àti àwíjàre tuntun rọ́pò ẹjọ́ tí wọ́n pè yìí. Bó tilẹ̀ jẹ́ pé kọmíṣánná fẹ́tọ̀ ìdájọ́ nípìnlẹ̀ Ọ̀yọ́ tó tún jẹ́ ọ̀kan nínú àwọn olùjẹ́jọ́ rọ ilé-ẹjọ́ láti tẹ̀síwájú lórí ẹjọ́ náà, adájọ́ kóòtù ọ̀hún, onídàájọ́ Ládìran Akíntọ́lá, fagilé ẹjọ́ náà. Ó ní nígbà tí àwọn agbẹjọ́rò olùpẹ̀jọ́ bá gbé ẹjọ́ tuntun míì tí wọ́n fẹ́ pè dìde, ilé-ẹjọ́ yóò máa jẹ́ kí gbogbo ayé mọ ọjọ́ míì tí ìgbẹ́jọ́ náà yóò máa tẹ̀síwájú. Ìgbà méjèèjì tí ìgbẹ́jọ́ yìí fi wáyé làwọn ará Ọ̀yọ́ tú yáyá lọ sí kóòtù pẹ̀lú ìwé ìfẹ̀hónúhàn lọ́wọ́ wọn tí wọ́n sì ń kọrin ẹ̀hónú lẹ́nu. Wọn ní ipò ọba ìlú àwọn kò sí fún títà, àwọn kò ní í gbà kí àwọn afọbajẹ́ torí owó yan ẹnikẹ́ni sípò Aláàfin láì jẹ́ pé Ifá ló mú irú ẹni bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí ìlànà tí wọ́n ń gbà yan ọba tuntun nílùú Ọ̀yọ́. Lọ́sẹ̀ tó kọjá ní márààrún nínú àwọn afọbajẹ́ ọ̀hún tá a tún mọ̀ sí Ọ̀yọ́mèsì, èyí tí Báṣọ̀run ìlú náà, Àgbàoyè Yusuf Láyínká, jẹ́ olórí wọn, gba kóòtù lọ. Wọ́n ní ìjọba kò gbọ́dọ̀ yí àwọn lọ́wọ́ wò lórí gbogbo ìgbésẹ̀ tí àwọn ti gbé nípa ìyànsípò Aláàfin. Nítorí náà wọ́n ní kílé ẹjọ́ pàṣẹ fún gómìnà Mákindé àti kọmíṣánná fétò ìdájọ́ pẹ̀lú kọmíṣánná fọ́rọ̀ oyè jíjẹ ní ìpínlẹ̀ náà láti faramọ́ pé ẹni tí àwọn ti fà kalẹ̀ láti gorí ìtẹ́ Aláàfin ní kíjọba faramọ́ gẹ́gẹ́ bí ọba wọn tuntun nílùú Ọ̀yọ́. Wọ́n ní ẹni tó ń jẹ́ ọmọọba Lukman Gbadegẹṣin nínú àwọn ọmọ oyè tó ń dupò ọba làwọn yàn gẹ́gẹ́ bí Aláàfin tuntun ní ọgbọ̀njọ́ oṣù kẹsàn-án ọdún yìí. Àwọn sì ti fi orúkọ rẹ̀ ránṣẹ́ sí ìjọba Ọ̀yọ́. Àwọn kò sì fẹ́ kí wọ́n fagilé ìgbésẹ̀ tí àwọn fi yan ọkùnrin náà bí kò ṣe pé kí wọ́n tẹ́wọ́ gbà á gẹ́gẹ́ bí ọba tuntun. Bákan náà ni wọ́n rọ ilé-ẹjọ́ láti pàṣẹ fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ pé wọn ò gbọ́dọ̀ fi ìbínú ẹjọ́ tí àwọn pè yìí rọ àwọn lóyè tàbí yan àwọn afọbajẹ míì láti fi ẹlòmíì jẹ Aláàfin yàtọ̀ sí ọmọọba Lukman tí àwọn ti yàn yìí. Orúkọ àwọn Ọ̀yọ́mèsì mẹ́rin yòókù tí wọ́n jọ pẹjọ́ ọ̀hún ni Lágúnná ti ìlú Ọ̀yọ́, Àgbàoyè Wákìlì Oyèdépò Akínnìkú, Àgbàoyè Amusa Yusuf, Ààrẹ Àgọ́ Báṣọ̀run Olóyè Wahab Oyètúnjí àti Alápò tìlú Ọ̀yọ́, Olóyè Gbadebo Muftau. Ọ̀làwálẹ̀ Àjàó ló ń ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.